Tí mo wá wò lónìí, wàláhì tàláhì súnmọ́bí láìlẹ́dí láìláìláwà, omi sì ń bọ́ lójú mi. Pariwo àwọn politician, àwọn tá a pọ́lì kankan gan, ṣé ń tà ń gbábẹ́ ẹsẹ̀ máa ṣe yìí? Ẹ jọ, ṣé ìtẹ́lọ́rùn ní níwájú Ọlọ́run? Ṣé sùn náà wá ni? Ṣé èdì ni? Kí ló bí?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيها المستمعين الكرام، أحييكم بتحية إسلامية قائلا: السلام عليكم ورحمة الله تعالى وبركاته. بقدر ما تتانا تنال ما تتمنى. بقدر ما تتانا تنال ما تتمنى. Ẹ jẹ́ bá mi ṣíà prógámù yìí torí tọ́lá ìtàn nípa Mahama. Mo kí gbogbo ọkùnrin àtobìnrin, mo kí ọmọdé àti àgbàlagbà, mo kí onílé àti àlejò, mo kí ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, mo kí ẹni tí ń ètì Ọlọ́run lára wa. Ọ̀nà Òdodo TV, Ajabdulwasi Ahmed Al-Ghazali aka Komado, olólùfẹ́ yìí náà ni o. Mo fi kíkí Ọlọ́run àti ti ànábà Muhammad sallallahu alaihi wasallam, mo fi kí yín o. Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba tí ń bẹ kí nǹkan tó máa bẹ nígbà tí nǹkan tó ń bẹ, Olódùmarè ní bẹ, tí ọba ní sí nǹkan mọ́, Ọlọ́run nìkan ní ọmọ bẹ. Gbogbo tí ń jẹ́ èmi ni ó ní àkókò tí wọ́n ṣe èmi dà tó ń kálukú ó fi lulẹ̀. Àáfàá tó ní kò sẹ́lòmíì lẹ́yìn ìwọ̀n, ẹ sọ fún yín pé rọ́ ní ń pa. Àwọn kan náà ga pábẹ́ tí ẹ jẹ́ àáfàá ṣáájú rẹ̀ lánàá, wọ́n padà lọ ní agbàgbé wọn, ayé ò torí ẹ̀ parẹ́. Pásítọ̀ ti sọ pé èmi ni ó lè sọ tí ó ṣẹlẹ̀ lọ́túnla, ẹ sọ fún yín pé òun náà ń gbìyànjú ni o. Àwọn tí ẹ láàmì lákàánú rán sí Ọlọ́run lánàá, ayé padà gbàgbé wọn. Ẹ sọ fún baba aláwo ọ̀pẹ̀lẹ̀ tó lè dífá ọmọ tó mọ̀ sí, ẹ sọ fún yín pé ń kálukú alẹ̀ à ń jẹ létí bèbí àṣì Ọlọ́run ni. Àwọn tí wọ́n sọ pé kígi ó wọ́, wọ́n ní kígi ó dìde lánàá, wàláhì ilẹ̀ padà rọ wọ́n mi ni. Gbogbo alágbára ayé, ẹ ṣe pẹ̀lẹ́. Gbogbo onímọ̀ ayé, ẹ ṣe pẹ̀lẹ́. Gbogbo ọlọ́gbọ́n ayé, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́, torí pé àwọn àgbàlagbà wọn níbi tẹnìkan pín sí tẹnìkan ti bẹ̀rẹ̀. Mo kí tọmọdé tàgbà, mo kí tó ń létàlejò, mo kí ọlọ́kùnrin, mo kí olóbìnrin, mo fi kíkí ọlọ́yin tà níbo àmọ́, mo fi kí ń kálukú wa pé asalaamu aleykum wa rahmatulahi ta'ala. Ẹ jọ̀ọ́ bá mi sí àpọ́gàmù yìí. Kí ló dé tí ilé ayé dogun? Kí ló dé tí ilé ayé dogun? Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ah, ikú tọ́yàwó ò ní pa ẹ́ fún wa o. Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run ní fìdààmú kọ́rọ̀ fún yọlá àpọ́nlé Alukurani. Kí ló dé tí ilé ayé dogun? Wàláhì tàláì, bẹ́ẹ̀ bá ń wo prógámù Alhaji Oríyọmí Hamzat, mo fi Olódùmarè búra fún yín, ilé ayé ọ̀dẹ̀ sú wa, ilé ayé máa súyàn pé áà, kí ló sáyé dogun tó tó báyìí? Kí ló sọ ayé dogun tó tó báyìí? Kí ló sọ ilé ayé dogun? Àìgbọràn wa ṣé ń lọ́sọ ilé ayé dogun ni? Àbí agídí inú, àbí kànràn inú, àbí fẹ́ inú? Kí ló sáyé dogun? Àfààní na aibu samani na wàlẹ̀ aibu fi na wàmálì samani na aibu siwana wànájú sá samani bìgẹ́rì sambi wọ́n lọ nẹ́tàkà samanu lànà àjànà. Alájà Fọlásadé Abdulgani yaburo ní sẹ́yìn, ẹ bá mi sí àpúrógámù yìí. Kí ló sọ lé ayé dogun?
Ẹ jọ̀ọ́, bá mi sí à prógámù yìí dáadáa. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ bá ti ń dé, tẹ́ bá ti wà pẹ̀lú mi, ẹ máa bá mi sálámà ọ̀kẹ́, ẹ máa háyì mi. Kí ló sọ lé ayédogun? Nàìbù sámà nínà. Gbogbo apáta là ń bú ìgbà yìí pé ìgbà yìí ọ̀dà, ìgbà yìí ọ̀dà, ìgbà yìí ọ̀dà. Gbogbo ọ̀rọ̀ tí ọ̀kan èṣù gan láti lọ́ mẹ́sù. Gbogbo tí ì ṣe èdì àti lọ́ mẹ́ẹ̀dì. Gbogbo tí ì sogun láti sọ́dógún. Kí ló wá sọ lé ayédogun? Nàìbù sámà nínà wàlẹ̀ àìbù fi nà. À ń bú ìgbà yìí pé ìgbà ọ̀dà, à ń sọ yìí pé àkókò yóò da, a ní sàmánì tá a wà yóò da. Wàlẹ̀ àìbù fi nà. Àwa gẹ́gẹ́ tá a dẹ̀ ń bẹ́ nú gbà láàdá tá a fi rò pé ìgbà ọ̀dà. Ọládélé Adéṣẹ́wà, àbúrò òní sẹ́yìn. Ẹ jẹ́ máa bá mi sálámà kẹ́ ẹ máa háì, ẹ máa bá mi sí à prógámù yìí. Kí ló sọ lé ayé dogun? Wọ́n náà àjú sàmánì náà àjú sàmánì gbẹ́gẹ́ ìrìsàmbì. Gbogbo wa pátá là ń bú ìgbà tá a wà ń bẹ̀ yìí. At least ìgbà tá a dẹ̀ ń bú kò kàn án. Ìbùkún dáadáa, ìdààmú ò ní jẹ́ ti láéláé. Kí ló sọ lé ayé dogun? Múyìwá Mákindé, thank you very much, God bless you. Kí ló sọ ilé ayé dogun? Olúwọlé Kọ́láwọlé, ìdààmú ò ní jẹ́ ti láéláé. Kí ló sọ ilé ayé dogun? Wàhálà yìí pọ̀ o. Mo fi àlùbáríkà dèdí àkókò tá a wà ẹbẹ lọ́hùn fún Alhaji Abdulrahman Oríyọmí ọmọ Hamzat. Ọlọ́wọ́ má lu Oríyọmí pa fún wa o. Ọlọ́run má sí ájì Oríyọmí Hamzat ní ògòdè ẹ̀mí pín. Ọlọ́mọdé ogógo wọlé. Bẹ́ẹ̀ bá wo prógámù Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, tó o bá wo ohun tí ń ṣẹlẹ̀ nú ayé yìí, wàláì tàláì rọ́bùlì káàbà, àárò ọ̀run ó sì fẹ́ máa sọ̀yàn. Ìlú ọ̀run yìí dẹ̀ ṣèlú èbó. Àti lọ́lá Ayọ̀mídé, ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Kí ló sọ ní ayédogún? Kí ló sọ ilé ayédogún? Kí ni nǹkan mẹ́rin ló dá wàhálà alẹ́ tó sọ ayédogún? Bẹ́ẹ̀ ni alájà mi, gbogbo wa pátá àní gbogbo wọlé, àní gbogbo wọlé. Ọlá àpẹẹlẹ alukurian ẹwà déwò tá a kò. Bàbá ń fún ọmọ rẹ̀ lóyún. Bàbá ń ṣe kí ni o? Bàbá ń fún ọmọ rẹ̀ lóyún. Ọkọ ń fún ọmọ ìyàwó ẹ̀ lóyún. Sáàrí pàdéwò ńlá ló ti dé ni. Prógámù tí mo wá wò lónìí, wàláhì tàláhì súnmọ́bí láìlẹ́dí láìláìláwà, omi sì ń bọ́ lójú mi. Bàbá wa tó ń fún ọmọ ọmọ rẹ̀ ní oyún. Ah! Bàbá ó fún ọmọ ọmọ ẹ̀ lóyún, ó sì oyún mẹ́rin fún ọmọ ọmọ ẹ̀, oyún karùn-ún bẹ́ẹ̀ ń kún ọmọ ọmọ lábẹ́ sẹ́mọ̀ yìí. Ẹjọ́ sẹ́ẹ̀dì náà ni, sẹ́ẹ̀dì ni, sẹ́sù ni, kí ló bí? Bàbá tó fún ọmọ rẹ̀ lóyún, sẹ́ẹ̀dì ni àbẹ̀sù àbáwọ̀ ara wa là ń ṣera wa. Àmì àmì Ọlátúndé Lawal, sẹ́sù ni àbí sẹ́ẹ̀dì náà ni? Bàbá ń fún ọmọ ẹ̀ lóyún. Gbogbo ohun tẹ́tí ọ̀gbọ́n rí, gbogbo ohun tójú òrírí, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí, kí ló sọ ayédogun? Kí ló sọ ayédogun?
Wàláì, ẹ rí i pé anybody ó ti máa wòye pé ó yẹ kí n ṣe prógámù kan bóyá láti jẹ́ta àbátà náà. Ilé ayé òun tiẹ̀ sún yẹn gẹ́gẹ́ pé ibo gan la tiẹ̀ já sí yìí, ibo la bára wa yìí, ibo la bára wa yìí, ibo la bára wa yìí. Sí social media ló dá wàhálà lẹ̀ ni, àbáwá gan la kọ́ sí wàhálà fúnra wa? Kí ló bí wàhálà yìí? Kí ló ṣayé dogun? Wọn náà jù sa sàmánì bìgẹ́rì sàmbì, àtàfà àtọmọkéwù àti pásítọ̀ àti wòlíì àti babaláwo àti oníṣègùn, náà jù sa sàmánì bìgẹ́rì sàmbì. Àwa ń bú ìgbà wa léètọ́ jẹ́ pé gbogbo tí ń ṣẹlẹ̀ kò sí ń tọ́ka ìgbà tá a wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan gbà. Wàlà onẹ́tàkà sàmánù, wàlà onẹ́tàkà sàmánù lánàá àjànà. Tó bá jẹ́ pé ìgbà tá a wà ń bẹ̀ yìí, tó ló ń bá fún ìgbà láàyè láti sọ̀rọ̀ ni, tó bá fún ìgbà láàyè láti pàfọ́ọ̀mù ni, ìgbà ìbá máa yìnbọn mẹ́lòmíì tí bá pẹ̀lòmíì dànù ni. Ìbá pa ẹlòmíì dànù ni. Mr. Bọ́lájí Mikael Ọládìméjì, àbúrò ní sẹ́yìn. Ayé tá a wá wà yìí, bàbá wa ń fún ọmọ ẹ̀ lóyún, ẹwà dánwò. Báwo ni ọmọ ṣe fẹ́ rí? Báwo lọmọ ṣe fẹ́ dáa tó tó yẹ kí ara bàbá rẹ̀ ó lé sí? Ọkọ wa ń fún ọmọ ìyàwó ẹ̀ lóyún lábẹ́ sẹ́mọ̀ yìí. Àwa ní Nàìjíríà ọ̀dà, àwa ń pariwo àwọn olóṣèlú, à ń pariwo àwọn pọlitísà, àwa tá a pọ́lì kankan gan. Ṣé ń tà ń gbábẹ́ sẹ́mọ̀ ṣe yìí? Ẹ jọ, ṣé ìtẹ́lọ́rùn ní níwájú Ọlọ́run? Ṣé sùn náà wá ni? Ṣé èdì ni? Kí ló bí? Ọwọ́ àti débi pé bàbá tó wá ń fún ọmọ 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 àpèkálòlò, ọmọ ọmọ àpèkálòlò. Abíọ́dún Adébáyọ̀, àbúrò ní ṣe ọmọ ọmọ àpèkálòlò. Bàbá wa ń fún ọmọ ọmọ rẹ̀ ní oyún, oyún márùn-ún, ọ̀sẹ̀ mẹ́rin fún ọmọ ọmọ ẹ̀, ìkarùn-ún bẹ́ẹ̀ ń kún ọmọ báyìí. Subhanallah, subhanallah, subhanallah. Kábíyèsí Olódùmarè, ẹjọ́ kí ló bí? Jàmọ́, ṣéèdì ni kì í ṣéèdì o. Ẹjọ́ bá mi sí àpúrógámù, èdì kọ́ o, èdì kọ́ o. Èdì kọ́ o. Bẹ́ẹ̀ ni princess lábẹ́ sẹ́mi yìí, wọ́n ń bọ́ ọmọ ọdún 3 sùn tá a dẹ̀ rí rírí ojú báyìí. Ṣéèdì ni kì í ṣéèdì o, ṣẹ́sù ni kì í ṣẹ́sù o, ṣẹ́gun ni kì í ṣẹ́gun o. Àwa là ń ṣera wa o. Àṣà òyìnbó, àṣà òyìnbó ìlàgbéwọ̀ ilẹ̀ Yorùbá tí ń dá wàhálà lẹ́ o. Àṣà òyìnbó, ṣẹ̀rí àlùkùránì àtòfin ẹ̀sìn ó fún wa ní ìlànà bá a ṣe lè tọ́mọ o. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn gẹ́gẹ́ fi ìlànà tó lè rọ̀ wá lọ́rùn sílẹ̀. Gbogbo oníkálukú ló fẹ́ kásọ̀ òyìnbó. Àṣọ òyìnbó yìí ní kórì burúkú bá wa. Àṣọ òyìnbó yìí òní ń kórì burúkú bá wa. Àṣọ òyìnbó yìí ní bọjọ́ ọ̀la wa jẹ́. Oníbàjẹ́. A fẹ́ kó àṣà òyìnbó wọlé Yorùbá. A fẹ́ máa lògbé sí ayé wa bíi tàwọn òyìnbó.
Kò dẹ̀ sí nǹkan tí ọmọ fà tó kọjá àdánwò, ogun àti wàhálà, fìtínà ni ọmọ fà sínú ayé wa. Ṣẹ̀rí Al-Qur'an, kódà ọmọ tẹ̀gbẹ́tàbúrò tí wọ́n bá jí ọkùnrin àtobìnrin, tí wọ́n bá ti mature, tí wọ́n ti wọ ọmọ ọdún 7 sí 8 ń bí ayédè yìí, wọ́n á gbọ́dọ̀ jọ sùn papọ̀ mọ́. Bàbá kan náà, ìyá kan náà lọ́jọ́ bí wọn. Wọ́n ti wá pọ́mọ ọdún 7 níbi ayédè yìí, wọ́n á gbọ́dọ̀ sùn papọ̀ mọ́. À ń kásọ̀ òyìnbó, ẹ̀ ń kó wọn papọ̀. Báwo ni ìyá yóò ṣe aláwù kí ọmọ àwọn tó jẹ́ obìnrin kó máa lọ gbé lọ́dọ̀ ọkọ rẹ̀ tí ò níyàwó ńlé? Ọkọ rẹ̀ ò níyàwó ńlé, ọdẹ aláwù kọ́ máa rí ọmọ lọ gbé lọ́dọ̀ ẹ̀. Ṣé àrí pàwọn là ń ṣera wa? Àmọ́ ètò jí òríjìnà níbẹ̀, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, mọ̀rọ̀ yìí, ibi àtibọ̀tá ìgbésí ayé ń lọ yìí, etí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìdálẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́kọ̀ rí ọmọ fẹ́yàwó méjì. Ìyá àǹtí, ọlọ́kọ̀ rí ọmọ fẹ́yàwó méjì, ọdẹ ń bẹ lóyìn ìgbàdúrà nínú ayé rẹ. Àdúrà rẹ ọdẹ gbà lórí ọmọ, àdúrà rẹ wá gbà tán. Àkókò tó ọmọ tiẹ̀ mú ọ travel lọ ìlú èbó, àbọ̀mọ rẹ mú ọ làbújá, ìwọ àtọkọ rẹ dẹ̀ ti fi àjọṣepọ̀, ẹ ti fi jọ mọ́ra yín lára, àbí kádàrá Ọlọ́run tú yín ká. Ọkọ dẹ̀ ti dàgbà kó tó di pé kádàrá Ọlọ́run tú yín ká. Ó lójú obìnrin tó lè accept pò ń fẹ́ fẹ́ mọ́. Àlàáfíà dẹ̀ ń bẹ lára ọkọ rẹ tí ò ní sórí burúkú, yóò sórí burúkú. Tọ́ba arajà yóò bàṣẹ bóre wúrẹ́rẹ́ yóò kì mọ́lẹ̀, bọ́bá rọmọ ọlọ́mọ yóò tẹ̀ bọ́ ọ́nú lẹ̀. Presence kì í ṣe èyí tí mò ń sọ, kì í ṣe páwọn òyìnbó ń bá ọmọdé sùn. Àwọn òyìnbó àwọn ni wọ́n ọ̀dọ́mọdé àtàgbà pọ̀ dẹ̀ ti jọ mọ́ wọn lára. Àárò ara wọn, ìsọra wọn. Àwọn kọ́sọ̀ kan ń ṣẹlẹ̀ ńlú òyìnbó tó jẹ́ pé tá a bá gbé dé ní Nàìjíríà, àdánwò ní ọ̀dà alẹ̀ sí wa lọ́rùn. Nílùú òyìnbó, bàbá máa múra níṣojú ọmọ ẹ̀, bàbá lè máa dírẹ́sì níṣojú ọmọ ẹ̀. Kọ́sọ̀ Nàìjíríà gbà sẹ̀ríyà àlùkùránì gẹ́gùn ọ̀faramọ́. Kọ́sọ̀ Nàìjíríà gbà sẹ̀ríyà àlùkùránì gẹ́gùn ọ̀faramọ́. Ìyá ò gbọ́dọ̀ máa múra níṣojú ọmọ ẹ̀. Sẹ̀ríyà Ìsìlámù kọ́, òfin báìbù gẹ́kọ̀ọ́. Kọ́sọ̀lú òyìnbó dẹ̀ ni kò ní ìtumọ̀ sáwọn, wọn àdẹ̀ lè ríro. Àmọ́ gbogbo alámọ̀ yìí pé Nàìjíríà kí n pínlẹ̀ Yorùbá, ojú kòkòrò wèrè ń bẹ lára anybody. Gbogbo ẹ̀yin ìyá wa, ee ee ee, ibi ayé nílé àfi kẹ́ ẹ ràn wá lọ́wọ́ o. Ọmọ yín tó bá ti jóbìnrin, tó bá ti wọ ọdún 10, ẹ méjì ó gbé pẹ̀lú bàbá rẹ̀ lóun nìkan mọ́. Ibù tó bá jẹ́ pé àti bàbá rẹ̀ ẹjọ́ wà, ẹ jẹ́ pé ẹ má jẹ́ kó ní àsí bàbá rẹ̀ jùjùjù. Ẹ gbọ́, ní Nàìjíríà wa yìí, àwọn òyìnbó wọ́n lè kó ọmọ wọn obìnrin sínú ọkọ̀ kẹ́lá ò fẹ́ lọ ṣe sọ́pì fún wọn. Kò ní túmọ̀ sáwọn, wọn ó ṣe fàájì fún ọmọ wọn ni. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n lè bọ́ọ̀nù balùwẹ̀ kan náà, inú sinmi púù kẹjọ máa wẹ̀.
Tẹ́ ilẹ̀ ń gbé wọ Nàìjíríà ti ń dá wàhálà lẹ̀. Gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin obìnrin, ibi ayé ń lọ yìí, ẹni ó bá ronú àti bọ̀ tó yẹ kó mi ọmọ bọ́ lójú ẹ̀ ni mo fi kọ́kọ́ ṣàdúrà fún Alhaji Abdulrahman Oríyọmí Hamzat. Ah, arákùnrin náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ ọdún 3, ẹjọ́ báwo lọmọ náà ṣe fẹ́ rí? Ẹ wà dẹ́wò. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin obìnrin wa, ọlá ẹni mọ̀lọ́mọ ẹni. Bàbá tó ń fún ọmọ ọmọ ẹ̀ lóyún yìí nísìn, olórí burúkú rẹ̀ wá ń kúnlẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ dáríjì ń, Ọlọ́run ó dáríjì yín. Wàláì, mo ń wo fídíò náà, omi dẹ̀ ń bọ́ lójú mi. Sógun leléyìí ni àbádẹ́wò. Ẹ̀yin náà gbọ́n tí ìyá ọmọ yẹn sọ. Bàbá rẹ̀ lọ fagídí mú ọmọ ẹ̀ lọ́dọ̀ yẹ. Òpònú dìndìnrín rí olè lọ mú ọmọ ẹ̀ kú lọ́dọ̀ bàbá ẹ̀. Bàbá tó ọmọ pé olóbìnrin lé. Wàá sọ fún wa pé o ò ti mọ ìwà wèrè tí ń bẹ lọ́wọ́ bàbá rẹ látìgbà tó o ti gbójúmọ́ bàbá ẹ̀. Èyí tó pọ̀ jù wà lé ọwọ́ ẹ̀yin obìnrin lọ́wọ́ o. Orí burúkú tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe yìí, ọlọ́wọ́ má jẹ́ ó tọ́ sí mi láyé mi o, má jẹ́ ó tọ́ sẹ́yìn náà o. Tí wọ́n bá kanrú eyé lẹ́yìn inú ìgbésí ayé wa, kéèyàn máa gbọ̀nà ọ̀run lọ, ká lọ pàdé Ọlọ́run sàlámù sàlám. Ah! Bẹ́ẹ̀ bá mísì prógámù Oríyọmí, tó a bá padà ń gbé, yóò sì fẹ́ máa banújẹ́. Níbo la fẹ́ bá yàrá já? Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo abiyamọ tó bá mọ̀ kó fẹ́ pàdé Ọlọ́run dáadáa, ẹ jọ̀ọ́ mójútó, pàápàá jùlọ àwọn obìnrin, pàápàá jùlọ àwọn obìnrin. Pàápàá jùlọ àwọn obìnrin. Àwọn ìlú èbó, àwọn Amẹ́ríkà, kò sí irú eré tí wọ́n lè bọ́ ọmọ wọn ṣe. Wọ́n ní ìta rọ́bìsì pẹ̀lú ọmọ wọn láíláí. Wọ́n ní ìta rọ́bìsì pẹ̀lú ọmọ wọn. Ní Nàìjíríà, tẹ́ ẹ bá ti rí bàbá àtọmọ rẹ̀ tọ́jọ́bìnrin, ọgbọ́n wọn ọ̀yà, tí ẹ bá ti ń lò ṣẹ́jú 3 nulẹ̀, tètè yọjú sí wọn, àdéhùn ti dé. Èmi ò tiẹ̀ mọ irú àwọn ọkùnrin táwa Nàìjíríà báyìí. Bọ́n bá fẹ́ yàwó kan, tó bá rí pé agbára ń bẹ́ fọ, lọ fẹ́ méjì. Tí méjì ọba tú ọ, lọ fẹ́ mẹ́ta. Tí mẹ́ta ọba tú ọ, lọ fẹ́ mẹ́rin. Báwo ni ọmọ ẹni ṣe fẹ́ dáa tó tára olórí burúkú bàbá ọdẹ yá sí? Kò yé wa. Ibo la yé, ibo ní ah, subhanallah. Naibu zamanina wali aibu fina wama li zamanina aibu ziwana wanaju sasamani bigeri zambi wala onataka samanu lana ajana. Níbo láyé yìí ń lọ? Ìbẹ̀rù Ọlọ́run á sọnù lára anybody. Bí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára èèyàn, báwo lọmọ rẹ ṣe fẹ́ dáa tó? Irú ara wo lọmọ fẹ́ mú tọmọ wàá wu bàbá ẹ̀ láti kì mọ́lẹ̀ bá sùn? Báwo ni àbúrò ẹ ṣe dáa tó tíyá kan náà, bàbá kan náà jọ bí ọ, bàbá jọ pa yín pọ̀ àbí ìyá ló jọ pa yín pọ̀, tọ́dẹ̀ wá wo ṣoṣù tó kì mọ́lẹ̀ tó ọmọ bá ṣe pọ̀?
Ọlọ́run wà? Níbo ni ìbẹ̀rù Ọlọ́run wà? Lọ́dọ̀ àwọn àfáà, ìbẹ̀rù Ọlọ́run dà? Lọ́dọ̀ àwọn pásítọ̀, ìbẹ̀rù Ọlọ́run dà? Lọ́dọ̀ oníṣẹ̀ṣe, ìbẹ̀rù Ọlọ́run dà? Bóní kálukú bá ń ké ta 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 bí ń tì ní tìbẹ̀rù Ọlọ́run bẹ̀, bùkátà ẹnu oníkálukú pọ̀ ju tìbẹ̀rù Ọlọ́run lọ. Bóníkálukú ó sì gbọ́ bùkátà ayé rẹ̀ ó pọ̀ ju tìbẹ̀rù Ọlọ́run lọ nínú ọ̀rọ̀ tó ń kálukú ń sọ. Á dẹ̀ máa jábọ̀ f'Olódùmarè ńjọ́ kan. A máa jábọ̀ níjọ́ kan. Sógun láyé ni. Bàbá tún wá ń fún ọmọ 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 àpèkálòlò ọmọ ọmọ. Ẹ̀kọ́ mọ̀lélẹ́yìí fún kálukú. Kí ni ọmọ rẹ obìnrin ń wá lọ́dọ̀ bàbá ẹ̀? Kí ni ṣe bàbá ẹ̀ tó sẹ́ndì ọmọ rẹ obìnrin lọ́bẹ̀? Bí ìyá ẹ bá ti báyé bàbá ẹ jẹ́ tí ò jẹ́ ọ̀fẹ́yàwó méjì ń ṣàgóòde tọ́dọ̀jọ́ alẹ́, sọ́mọ rí obìnrin lọ́wọ́ àsẹ́ndì pé ọmọ lọ tọ́jú ẹ̀. Kí ló ti wọ ọmọ rí ò lè lọ tọ́jú bàbá ẹ̀? Ẹ wo bí ẹ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ dẹ́ báyìí. Ó ti ṣẹ́ oyún mẹ́rin dànù fún bàbá ayẹ́ ẹ̀. Oyún mẹ́rin, ìkarùn ní bẹ́nu ọmọ yìí. Oyún mélòó gan lọmọ yìí kọ níwájú Ọlọ́run? Èyí tí tó ń bẹ́nu ẹ̀ tó sì karùn yìí, ṣé kí wọ́n ṣẹ̀ ní àbí kí wọ́n fi lẹ̀? Ọmọ Nàìjíríà, oyún karùn tí ń bẹ́nu ọmọ yìí, bàbá ayẹ́ ẹ̀ ló fún ní oyún márùn-ún. Bàbá yìí ti ṣẹ́ mẹ́rin dànù, ìkarùn bẹ́nu ọmọ yìí. Àmọ́ kí ni ọmọ mélòó gan lọmọ yìí kọ? Ìkarùn tí ń bẹ́nu èyí jẹ́ mọ́, ṣé kí wọ́n ṣẹ̀ ni àbí kọ́mọ yìí kó bímọ fún ya bàbá ayẹ́ ẹ̀? La ilaha illallah. Ṣé kọ́mọ yìí kó bí ọmọ yìí fún bàbá ayé ẹ̀ ni àbí kó ṣẹ́? Gbogbo ẹ̀yin onílàákẹ́ ẹjọ́, mo ní ìdí comment yín lórí ọ̀rọ̀ yìí. Ayédàrú máráyé lọ́wọ́, ayédàrú máráyé lọ́wọ́, àti fọlọ́hún sílẹ̀ àòsìn o, àbáyé sọ̀rọ̀ ẹ̀hún láyé dà wá o, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, àfọlọ́hún sílẹ̀ òsìn o, àbáyé sọ̀rọ̀ ayé dà wá o, ayé àtàfà ni mo fi sọ pé kí ni ìjà wèrè ìjẹ̀sìn tá ń jà gan? Olórí burúkú ò ní jàjẹ̀sìn, èpè mú etí ń jàjẹ̀sìn ni. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ẹnikẹ́ni tí bá ń jàjẹ̀sìn ó ti ya wèrè, wèrè ni ọ́. Ìṣòro tí ń fèsì wa sẹ́lẹ̀ yóò kọjá kó ẹ jẹ́ pé ìjẹ̀sìn láàmú ẹja àbí ká ṣàlàyé ẹ̀sìn fúnra wa. Ṣé jẹ́ ẹ̀sìn lọ́kàn àbí ká ṣàlàyé ẹ̀sìn fúnra wa, ká dẹ̀ ṣera wa lọ́kàn? Gbogbo eléyìí ó ṣẹlẹ̀ níjẹta, gbogbo eléyìí ó ṣẹlẹ̀ lánàá, àkókò tiwa ní rádaràdá ń ṣẹlẹ̀ ojoojúmọ́ yìí. Àwọn kan máa bọ́ọ̀dẹ, wọ́n máa bú ẹ̀sìn, wọ́n máa bú àwọn ànábì Ọlọ́run, wọ́n máa bá àwọn wòlíì Ọlọ́run. Ṣéyẹ lọ́kàn pẹ̀lú adúrú rédèrèdè tí ń bẹ lẹ̀ yìí tó yẹ kájọ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa yó, káàfó dìde ká máa ké tatata, kí pásítọ̀ dìde ká máa ké tatata, kó nísẹ̀sí ó dìde ká máa ké tatata pé ibo láti bọ̀ tá ayé wa ń lọ yìí.
Adéoyè Amúsàn, kí lẹni kó ṣe? Kó fi sílẹ̀ kó bí. Allah Akbar. Princess BT, ẹ jọ̀ọ́, kí ni suggestion yín? Ọmọ yìí, bàbá àyè ẹ̀ ló fún lóyún. Bàbá àyè ẹ̀ fún lóyún lẹ́ẹ̀márùn-ún, wọ́n sẹ́ mẹ́rin dànù, ó kù ẹyọ kan nínú ẹ̀, ìkarùn bẹ́nu ẹ̀ báyìí. Ẹ̀yin abiyamọ, ẹjọ́ ẹjẹ́ àtẹ̀kì àwọn ọmọ wa. Àbámọ̀ kì í gbé wájú, ẹ̀yìn ni máa ń gbé. Àbámọ̀ ìgbé wájú, ẹ̀yìn ni máa ń gbé. Ọmọ ẹni lọ lẹ́ni. Ẹjọ́ ìjáfira pọ̀nù tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣèdì, kì í ṣèṣù. Ẹnìkan kò di ẹnìkankan, ẹnìkankan ò di ẹnìkankan. Gbogbo ọ̀rọ̀ tọ́lọ́hún sọ pátá, sọ́ba tí ń sọ ọmọ tí ń torí ẹ sọ ni. Sẹ́nìkan gbẹ́ tọ́lọ́hún nù wa ni? Sẹ́nìkan lóye tọ́lọ́hún nù wa ni? Sẹ́nìkan nílàáká ìtọ́lọ́hún nù wa ni? Kò sẹ́nìkankan tó mọ̀ tó Ọlọ́run nù gbogbo wa. Ọlọ́àdúrà wọn ní kó bí. Adéoyè Amúsà wọn ní kó bí. Princess àwọn náà ní kó bí àbí. La ilaha illallah. Bàbá àyè ẹ̀ ló fún lóyún. Ìyàwó adé wí wóróworó. Bàbá àwọn lọ fagídí mú lọ́dọ̀ ìyá àwọn ni. Ẹ máa wọ ọ̀rọ̀ rádaràda lẹ́nu àṣìírè. Princess, àbúrò ìyá ìyá náà ní ọ̀jẹ̀ yọmọ ẹjẹ́ àbúrò ìyá ìyá rẹ̀ ni. Àdéhùn ti dé. Gbogbo ẹ̀yin èèyàn àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣe, kí ló dé tá a fẹ̀ tẹ́lẹ̀ tá a ń palàpalàpà? Ogun tí ń bá wa jà gan tó yẹ ká fi àdúrà àti ìṣọ̀kan àti ìfẹ́ ká fi yanjú ẹ̀, àwa ń dojú ìjà kọra wa. Ìṣòro tá à ń sọ yìí, à ń rí láàrin àwọn àfáà, à ń rí láàrin àwọn pásítọ̀, à ń rí láàrin àwọn oníṣẹ̀ṣe. Kò sí igun kankan tó bọ́ nínú àdánwò yìí. Àwọn èèyàn ń ronú gan ọ̀rọ̀ rẹ o. Ìtọ́jú ara rẹ. Ara àwọn olórí burúkú kan, wọ́n bá ọmọ ọdún 3 sùn, 3 years, ọmọ 3 years. Lábẹ́ sẹ́mọ̀ yìí. Bàbá ń fún ọmọ ẹ̀ lóyún. Inú prógámù yìí náà àti rí bàbá tọmọ bí tọmọ rẹ̀ bí ọmọ méjì fún, tí wọ́n dẹ̀ ní bàbá yìí ní òun káàkiri, wọ́n wá lọ́mọ àwọn tí ń bẹ́ ń ta kó wọ́n gbà á, tó wọ́n bá gbà ọ́ láwọn lọ. Ọ̀dẹ̀ ń lọ kílèmù ọmọ lọ́dọ̀ ọmọ ẹ̀ nílé ọkọ ọmọ ẹ̀. Ẹ wà dánwò, ẹ gbọ́ mi yé. Bàbá yìí níbi prógámù ajẹ́rú Yẹmí Àmúsá náà láti gbọ́. Bàbá yìí ó fún ọmọ ẹ̀ lóyún. Ìsìlẹ̀ àyè ìbánisẹ̀mí ti bọ́yọ̀ ọmọ kàbí méjì lọ́mọ rẹ̀ ti bí fún. Ó wá ní bàbá yìí business ẹ̀ wá ń run down, ó wá jáde lọ ibi, ó wá jáde lọ, wọ́n ní ọmọ rẹ̀ ti ń bẹ́ńtà kọ́ lọ gbà wọlé. Bàbá yìí wá ronú pé ọmọ tọ́mọ àwọn bí fún ni tọ́jà sí rí láàrin wọn àtọmọ ẹ̀. Ó dẹ̀ lọ kílẹ̀mù ọmọ lọ́wọ́ ọmọ ẹ̀ lọ́dọ̀ ọkọ ọmọ ẹ̀. Ẹ wà dánwò, ẹ wà dánwò. Ẹ wà dánwò. Gbogbo yẹn bẹ́lẹ̀ tọ́jà kọjá pé gbogbo àwa lídà On behalf religion tó yẹ ká treat, ká mójútó. Tó yẹ kí gbogbo leader on behalf religion ká mójútó, àmójútó yẹn, àwa ń búra wa, a máa dá sí tí ó kà á. Àwọn kálukú ọmọ sọ ntẹnu rí ọgbà, àwọn kálukú ọmọ sọ ntọ́jẹnu ẹ lọ. Àdéhùn ló sì yí wa pò yìí, ogun lọ́rọ̀gbọ̀ yí wa ká yìí. Séèdì náà lélẹ́yìí, sísàsí la pè sẹ́sù ni èṣù wo? Èṣù wo? Wànájú sẹ samani bigẹ́rì sambi wàlà onẹ́tàkà samanu lánàá àjànà. Gbogbo oníkálukú ẹjẹ́ lọ change. Ìbẹ̀rù Ọlọ́run ti kéré lẹ́mìí oníkálukú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà bẹ̀rù Ọlọ́run mọ́. Mùsùlùmí tó bẹ̀rù Ọlọ́run kéré, pásítọ̀ bẹ̀rù Ọlọ́run mọ́, Kìrìsìtẹ́nì tó bẹ̀rù Ọlọ́run kéré, oníṣẹ̀ṣe bẹ̀rù Ọlọ́run mọ́, babaláwo tó bẹ̀rù Ọlọ́run kéré. Ẹ wà dẹ́wò. Ẹ wà dẹ́wò. Tó bá fẹ́yàwó méjì fẹ́, bó bá fẹ́ mẹ́ta fẹ́, tó bá lágbára mẹ́rin fẹ́. Apárí òpin ayé ti dé. Badmus, apárí òpin ayé ti dé. Òpin ayé yìí wá dé, ìbẹ̀rù Ọlọ́run wá kéré. Ó ń kálukú ọ̀wá ronúpìwàdà káwọ̀ yìí pé àtẹ́nìfọ́kìtà ní kúlẹ̀ dé tí ọ̀pọ̀ ń kálukú. Gbogbo ń tà fi wá ní ìpàdé Ọlọ́run dáadáa ló ń kálukú wá ń dẹ́wò. Tá a fi ní ìpàdé Ọlọ́run dáadáa, ẹ̀yin náà wo ti ń lọ lọ́nláì, oníkálukú mú Ọlọ́run jábútẹ́. Àwọn aṣọ Ọlọ́run di flexible wire. Ọba tí ò sí tí ò lè ṣe nígbà gbogbo, lásìkò gbogbo, lọ́jọ́ gbogbo, ìṣẹ́jú gbogbo, wákàtí gbogbo, sẹ́kọ̀nsì gbogbo. Ẹ wo bí òpin ayé wa ká wa mọ́. Ọmọ yìí nísìnyí, ó ti lóyún márùn fún bàbá yẹ. Bàbá tó bí yẹ gẹ́gẹ́ ni o, bàbá tó bí yẹ. Okó tí bàbá yẹ fi báyà yẹ sùn, bàbá yẹ ti fi bóun náà sùn. Ó lóyún kìíní, wọ́n ṣẹ́. Ó lóyún kejì, wọ́n ṣẹ́. Ó lóyún kẹta, bàbá yẹn bá ṣẹ́. Ó lóyún kẹrin, bàbá yẹn bá ṣẹ́. Ó di karùn-ún ló ti pọ̀n. Ṣé kọ́ sẹ́yìn náà ni? Ọmọ mélòó ló ń gẹ́gẹ́ kọ́ látọ̀run? Tọ́ba wa ṣẹ̀ṣẹ̀ kọ́ mọ̀ wulẹ̀ bímọ gan rárá, ṣe ń ló pe ni? Àbọ̀ oyún tí ń bẹ́ nú ẹ̀ yìí, àbúrò yìí ẹ̀ ṣe ní òpóyún yẹn ni? Àbọ̀ ọmọ tiẹ̀, àbábúrò rẹ̀, ta ni ọ̀nà wọ́n sí pé ní bàbá ọmọ? Wọ́n sọ súná ọmọ yẹn ń ta ni, àbí wọ́n sọ ń yàrá, àbí wọ́n kó kúrò nílùú tí ẹjọ́ bí ẹ sí, wọ́n lọ sọ ọkọ ọmọ nílùú òdì kejì? Ọ̀yá, ìbéèrè mi yẹn ní comment section. Oyún yìí, ṣé kọ́mọ yìí ò foyún yẹn lẹ́ni àbí kọ́sẹ́? Ọ̀dẹ̀ ti sẹ́ mẹ́rin tẹ́lẹ̀, káwá pé ọ̀sẹ̀. Dókítà yẹn deserve kí wọ́n gbé. Wàláì, òótọ́ lọ sọ, ìyá mi princess, dókítà yẹn deserve kí wọ́n gbé. Tọ́ba wa fi sílẹ̀, Mr. Adéoyè, ọmọ yẹn àbúrò ìyá rẹ̀ ní ọmọ ẹ̀jẹ̀ ni. Níbo ni wọ́n ti sọ ọmọ lóko? Wọ́n ta tẹ́ǹtì ni, àbí wọ́n sọ súná yẹn ní pálọ̀? Sẹ́nu ìlú náà ni wọ́n ti sọ, àbí wọ́n kọ́ ọmọ lọ ìlú òdì kejì? Agboolé yẹn ni wọ́n ti sọ ọmọ lóko ni, àbí ìlú ibòmíì ni wọ́n ti sọ? Ẹwà ẹwà dẹ́wò.
Ẹ wo ohun tí àìbìkítà tó sọ wá, tó kú wá sí ní Nàìjíríà. Ìdí meaning of àìbìkítà ní àìbẹ̀rù Ọlọ́run. Ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́. Wọ́n kọ lọ́hùn sílẹ̀, wọn ò sìn o. Wọ́n bá ayé sọ̀rẹ́ ń láyé dà wọ́n o. Ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́. Wọ́n kọ lọ́hùn sílẹ̀, wọn ò sìn. Wọ́n bá ayé sọ̀rẹ́ ń láyé dà wọ́n o. Ayé dàrú má. Gbogbo apáta, ẹja lọ wà, be careful. Wọ́n fọmọ rẹ̀ játa, mọ́mọ́ fọmọ rẹ̀ jáfira. Àti bọ̀tá ayé ti dé.